Ẹ wò ó, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyàwó ilé ni mí o, ìyàwó làǹdẹ̀dẹ̀ ni mí.
O ṣe lójú Mary ló ti sọ àbí?
Bẹ́ẹ̀ ni, lójú Mary àtọjú bàbá tí ni mo ti sọ. Bàbá tí dẹ̀ ni àwọn ò mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni mí, pé a ipò olórun àwọn ò mọ̀ wípé wow.
Míwẹ̀ẹ́ ti ṣe dọ́gì tán, ó ti ṣe dọ́gì tán.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe tán nìyẹn ṣá?
Rárá o, lẹ́yìn ìgbà tá a ṣe tọ́kọ́ nìyẹn o.
Ah, tó.
Nígbà wo nìyẹn?
Bàbá tí send the request, ọ̀rọ̀ náà kan ìyá mo ń gbọ́.
So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game, a bẹ̀rẹ̀ sí ní play game. Ìwọ Mary Gold yìí, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ ló kọ́kọ́ bọ́, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ.
Ṣe pé bàbá tí sọ bẹ́ẹ̀?
Ìwọ Mary Gold yìí, ìwọ ló lọ sọ́ọ̀kì oko bàbá tì.
Bàbá tí sọ bẹ́ẹ̀ fún mi.
Ìwọ ló sọ, ìwọ, even though bí bàbá tí ṣe ń díẹ̀ mi, ìwọ ló ń díẹ̀ bàbá tí ò ń díẹ̀ sí.
Ìtí bàbá tí sọ fún mi lọ́sàn-án yẹn ni wípé ó ní dára yìí ò sọ nǹkan kan, pé kì í ṣe ọmọ tó bẹ́ẹ̀ bá kan, pé wípé Mary ló ń sọ gbogbo ẹ̀.
Mary Gold, ìwọ ló ń díẹ̀ bàbá tí sí mi, òun ló ń díẹ̀. Even though kí n tó kémi àti bàbá tí kí n tẹ̀ tó free mọ́ bàbá tí gan, bóyá mo ti mú, bóyá mo ti máa mu ọtí, bóyá mo ti máa mu bóyá bí eight shots.
Ó mọ̀ ọ̀rọ̀ àwọn méjì.
Wọ́n ti rọ́.
Kó tẹ̀jọ lọ rà tó ló sọ fún ọkọ yìí wípé ẹ lọ ẹjọ́ lọ ra gbó.
Mary Gold àti bàbá tí ló smoke, èmi ò bá wọn smoke.
Tó.
Òkè Mary náà mú gbó.
Bẹ́ẹ̀ ni mà, Mary Gold àti bàbá tí ló smoke lọ́jọ́ yẹn. So kémi tó lè kí Mary kí tó lè ṣe nǹkan tí Mary Gold ń díẹ̀ mi sí, because ó ń díẹ̀ mi fún àwọn hard hard thing. Ṣẹ́rí Mary Gold yìí, ikú pa ni èèyàn ní bó ṣe wà yìí. Ẹni tó bá pàdé Mary Gold, tó bá pàdé ejò, kí bẹ́ẹ̀ wọ́n pa Mary Gold, kán fi ejò yẹn sílẹ̀ kó máa lọ.
Ẹjọ́ ó dọ̀ bàbá tí ó yẹ kó join kìíní ni má pè mí sórí fóònù.
Bí àwọn gan ló da àgbèrè sí ẹ lára bẹ́ẹ̀ yẹn, àmọ́ ẹlòmíì máa ń fi àgbèrè ṣèyàn, ó ní possible.
Kò dágbére kankan sí mi lára o.
Ikú pa ni ẹ̀dá ni tó yẹ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀dá ni.
Ṣé ẹ rí ọjọ́ yẹn, mi ì fẹ́ play game yẹn. Ìwọ Mary yìí ló sọ fún mi wípé ah, ah, wípé kí n play náà, pé kí ló wà ń bẹ̀. Ìwọ the same Mary yìí, ó wá bring back ìgbà tí nǹkan tọkọ tí ọkọ mi ti ṣe sẹ́yìn, ló sọ fún mi pé ṣé mi gan mọ̀ nǹkan tí Láǹdẹ̀ gan ń ṣe ni, wípé ṣe bí Láǹdẹ̀ àti Lágbájá ti play irú game yìí rí náà, wípé kí ló wà ń bẹ̀. Ó dẹ̀ dárúkọ ọ̀rẹ́ wa yẹn náà torí pé wà tẹ́ ti jọ play rí, wípé so kò sí wọn. Èmi ẹ̀rù rẹ̀ ń ba èmi lọ́jọ́. Mo ní Mary, because mo mọ̀ pé game yẹn is a dirty game, kò dẹ̀ kí n ṣe game tí mo like rárá rárá àti rárá ni. Game yẹn, truth or dare, ó ti pẹ́, normal game everybody mọ̀ randomly ni.
Tàti ìyàwó ilé náà mo ṣe mò ń ṣe ìyàwó ilé náà máa ń ṣe.
Kò sẹ́ni tí ò lè ṣe ìyá ẹlòmíì lè ẹni tó bá wù. Sorry tí mo sọ pé mo fọ́ because
Olóòlò kọ́kọ́ sọ́ọ̀kì ẹ̀, ìyàwó ilé dẹ̀ wà ń bẹ̀.
Ok, ó dẹ̀ bọ́ṣọ nìyẹn, ó bẹ̀rẹ̀ sí ní play game, ó bẹ̀rẹ̀ sí ní díẹ̀, ó ń díẹ̀, ó ń díẹ̀ mi, ó ń díẹ̀ mi pé kí n ṣèkan fún bàbá tí èmi náà ń díẹ̀ padà, gbogbo nǹkan tó ń díẹ̀ mi sí.
Pé n tó sọ pé Mary Gold ń lo àfọ̀ṣẹ, ó possible máa sọ̀rọ̀ lọ. Èèyàn lè làfọ̀ṣẹ sọ̀rọ̀ nù pé ó yẹ kó mọ ní ọmọ ní mò ń gbọ́.
Kò lo àfọ̀ṣẹ mà.
Ó lu àfọ̀ṣẹ ló ṣe workout. Ah, ó lu àfọ̀ṣẹ ní kí n ṣojú lásán, máa sọ̀rọ̀ lọ.
Pé ó díẹ̀ mi fún bàbá tí ní láti pé kí bàbá tí fún mi ní doggy. Bàbá tí wàá sọ fún wípé ṣó mọ̀ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ, because ọjọ́ yóò dẹ̀ kó kò sówó kọ̀ọ̀kan lọ bàbá tí mọ, bàbá tí ò dẹ̀ mọ tí mu. Bàbá tí wàá ní òkè kò sí wàhálà, bàbá tí ò mọ tí mu.
Bàbá tí wàá ń sanwó mugun.
Bàbá tí, yes, bàbá tí ní kò sówó lọ́wọ́ àwọn ọmọ. Bàbá tí wàá yes ma, bàbá tí wàá mú condom wọn jáde. Ọkọ bàbá tí gò lé lọ́jọ́ yẹn mà. Tí bàbá tí bá wà níbí báyìí, wọ́n lè àwọn gan lè
Bàbá tí mo ti send ẹ ní request, wọ́n ló tí accept ẹ o, wọ́n ló kó ẹ ò lè ń jọ yẹn, máa gbọ́, mò ń gbọ́.
Ọkọ bàbá tí ò lé lọ́jọ́ yẹn o.
Kókó ẹ̀ dẹ̀ kéré.
So ìgbà tí wọ́n ní ó díẹ̀ mi pé kí bàbá tí fún mi ní doggy, bàbá tí wàá mú condom jáde. Mo wá sọ fún bàbá tí mo ní, bàbá tí mo ní nǹkan tó ṣe ife ẹ̀ nílé fún mi ní doggy o, ipe mo máa jókòó lé yín ni o. Bàbá tí wàá sọ fún Mary pé kí Mary kọjú sí ara ògiri.
But gbogbo ìgbà tó ló máa jókòó lé orí oko bàbá tí yẹn, wọ́n ti rọ ẹ lọ́tí yó.
Kò sẹ́yìn bọ̀dì tó rọ èmi, mo máa mọtí dáadáa, mo mọtí mu.
Tí mo bá high, mo máa mọ̀ pé mo high mà.
Ó wà conscious gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé tó fi jókòó lé torí doggy wọn lè ṣe?
Èmi àti bàbá tí ò ṣe doggy o, bóyá àwọn kò mọ̀ kan tó ń jẹ́ doggy o.
Òkè jíjókòó lé mi, ojókòó lé ṣù.
Mo jókòó lé, mo kàn jókòó lé wọn gan ní laps ni mà. Mo jókòó lé wọn ní laps ni torí kí Mary lè rí nǹkan, kí Mary lè wò ó pé bóyá èmi àti wọn ń ṣe nǹkan. Tí bàbá tí bá wọn gbà kí bàbá tí jáde náà.
Bó ṣé ẹ plan pé ẹ fẹ́ lọ set bàbá tí ìyọ̀ ọ̀pù àbí kí ni tó ń ṣẹlẹ̀ bí ìgan?
Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, èmi ò mi even though bí ọ̀rọ̀ yẹn gan ṣe ṣẹlẹ̀, I don't understand. Nǹkan tí Mary sọ fún mi ni wípé òun fẹ́ lọ invite bàbá tí fún program ẹ pé kó wá bóun ṣe MC mà.
But ẹ lo language kan yìí pé ó dà pé bàbá tí ti mọ̀, kí ló mọ̀?
Ẹ ìgbà tèmi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tèmi àti Mary ń sọ̀rọ̀ ni, ìgbà tèmi àti ẹ ń sọ̀rọ̀ ni.
Ok, máa sọ̀rọ̀.
So bọ́wọ́ ọjọ́ yẹn dẹ̀ ní tí Mary sọ pé òun sunu kitchen, àsùn ọ̀dọ̀ bàbá tí lọ́jọ́ yẹn mà. Èmi àti Mary àsùn ọ̀dọ̀ bàbá tí ọjọ́ yẹn, á kúrò lọ́dọ̀ bàbá tí lọ́jọ́ yẹn, àsùn lé bàbá tí, and everything tá a ṣe ń bibẹ̀ yẹn, inú kitchen bẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ mà. Even though both game ipe Mary Gold òun ló dáná, òun ló mọ bàbá tí, òun ló ń dáná lọ́dọ̀ bàbá tí.
So gbà tó yí ó yẹ bàbá tí ń dòwọ́ lọ́wọ́, òótọ́ ni Mary kọjú sógiri àbò òun
Bàbá tí ò, yes ma, bàbá tí ò dó mi mà.
Oko kan jókòó lé oko ẹ̀ ní oko.
Mi ì jókòó lé oko, mo jókòó lé bàbá tí lẹ́sẹ̀ ni mà. Bàbá tí ò dó mi, tí bàbá tí bá wà ìgbà kan jáde kan sọ̀rọ̀, bàbá tí ò dó mi.
No, bàbá dì ti sọ pé àwọn du ẹ, má worry nípa yẹn, ẹ ká sọ̀kan mi. Wọ́n ti sọ pé àwọn du ẹ, má worry. Wọ́n ti
Ó lóun ṣe doggy.
Wọ́n làwọn ṣe doggy, sọ̀kan mi, má worry.
Wọ́n ní ẹ wọ́n ti sọ.
Bóyá mi wàá mú ìgbà tán ṣe o.
Má worry nípa bẹ̀yẹn, sọ̀kan mi, má worry nípa
Bóyá mi wàá mú ìgbà tán ṣe mà o.
Ẹ o lè má mọ̀, ìwọ sọ̀kan mi kúrò lórí yẹn.
So after that, a dẹ̀ kúrò ń bẹ̀, ó kálukú dẹ̀ gbalẹ̀ ẹ̀ lọ, kò dẹ̀ sí kankan. Látàgbà yẹn, èmi àti bàbá tí, ìgbà mi tí Mary Gold bá kó lé ní àpé kí n pe bàbá tí pé àkí bàbá tí ra pizza fún wa àbí kíní, èmi àti bàbá tí ò sọ̀rọ̀ àkí text gan. Tí Mary Gold tó bá wà lọ́dọ̀ mi, òun ló máa ní kí bóun kí n message, kí n bóun pe bàbá tí. Even though gbà mí gan lẹ fóun gan ló pe bàbá tí tó máa gbé fóun fún mi. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn mà.
Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jáde?
Ṣe ibi tí Ibi tí mi ò, nǹkan tí mi mọ̀ nìyẹn.
Báwo ló ṣe link out?
Èmi àti Mary Gold àti bàbá tí nìkan la wà nínú ilé lọ́jọ́. Èmi àti Mary Gold àti bàbá tí nìkan la wà níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn.
Ó ní driver Ó nígbà tẹ́ ẹ̀ ń dóra yín pé driver wà ń bẹ̀.
Wọ́n ní driver wà round bẹ́ẹ̀ ni.
Kò sí Kò sí driver kankan lára ǹdì mà. Kò sí anybody lára ǹdì. Èmi, bàbá tí àti Mary Gold la wà nínú ilé yẹn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan la wà nínú ilé yẹn. Mary Gold yìí ló sọ fún mi wípé òun máa bá mi pe nọ́ọ̀sì mi, pé òun máa bá mi pe nọ́ọ̀sì òun pé kí nọ́ọ̀sì òun wá treat mi. Nọ́ọ̀sì ẹ̀ dẹ̀ treat mi. Nọ́ọ̀sì ẹ̀ sọ pé àwọn máa treat mi fún 2 day, 3 days. Kálẹ̀ pé mo dọ́dọ̀ Mary Gold lé ní second day ni mo padà kúrò ń bẹ̀ o. Second day, even though mi ti gba abẹ́rẹ́ yẹn, mi ìgbà abẹ́rẹ́ mi tán lọ́dọ̀ nọ́ọ̀sì yẹn o, because mi mọ 4 days, mi mọ 5 days tó yẹ pé mo wá sùn nílé òun.
Èmi ò sọ pé wá sọ 4 days síwájú ilé tèmi o. Mo fi yín lẹ̀ sílé mi ní ìdẹ̀mú iye ọjọ́ tó sùn.
But no, but wọ́n ló ń sọ pé mo lo 5 days now. Ó sọ pé òun mọ iye ọjọ́ tí mo sùn bẹ́ẹ̀ mo mo ń gbọ́ nínú àwọn voice nínú àwọn interview tó ń ṣe pé mo wá sunrun 4 days, 5 days nílé ẹ̀ now.
Àwọn tó sọ pé àwọn tó sọ pé Àwọn tó sọ pé olò náà ni kò lọ bèrè lọ́rùn torí nǹkan tí mo sọ ń gbọ́ fi yín lẹ̀ mo lọ.
Because nǹkan tó sọ, nǹkan ìwọ kọ́kọ́ fúnra lára ẹ̀, mo sọ, mo gbọ́ now. Ṣé mi gbọ́ ni?
Dára kúrò lórí ìyẹn. Eléyìí tó tún sọ lọ́wọ́ yìí ni kò tún jẹ́ ká sọ nǹkan tí mo ṣe jáde fún ẹni ẹ because ẹ ti fẹ́ yà mí wèrè. Níjọ́ tí ọ̀rọ̀ ẹ̀ tí ẹ ṣẹlẹ̀ mọ́ sí ẹ wá sílé mi tó wá ń pariwo ládùúgbò pé èmi mo dàárín ìwà àti boyfriend ẹrú, èmi mo lọ ọ̀rẹ́ wa tó lọ sọ̀rọ̀ ẹ̀ rí attack.
Okay, torí kí
Ìgbà tọ́rọ̀ làǹdẹ̀ yìí náà tún ṣẹlẹ̀, mi ì tún wá lè dákẹ́. Àdàbí tí bá lọ́nú méjì pẹ̀lú ẹ ló kù, àbí mo fẹ́ kí ilé ẹ dàrú, òun ló kù láàrin èmi àti ẹ kò nídìí kí n sọ̀rọ̀.
Aláṣàbí ní sẹ́ Mary Gold Ṣé ò rí nǹkan táláṣàbí ṣe fún ẹ ni? Màmá fún ẹ lion ni.
Òkí òkí Màmá ó fẹ́ lion.
Ẹ ṣé gan ma.
Màmá ju lion fún ẹ ni.
Ah, ah.
Ẹ ṣe gan ma.
Ọmọ tó ṣe ọmọ tí mo ṣe fún ẹ lion, ìgbà tẹ́mi náà wà ní sisi, mo nawọ́ tó gbẹ, mo nawọ́ tó ti paralyze, mo lo gbà mí dáadáa, but mi ìwọlé ọkọ kí n ṣe ṣe ta ló mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Dára sí mi ṣáà lè tọ́ sí ẹ, dára sí mi.
Dára kọ́ ló rẹ́rìn o.
No, MF, ó dà pé bóyá Fàájà ló rẹ́rìn, àwọn náà rẹ́rìn.
Fàájà ló rẹ́rìn o.
Tó bá béèrè láti Mọ̀lété dé géètì, mò ń pín báyìí ni, mò ń polówó ẹ̀ kiri ni, but mi ò wọlé ọkọ kí n ṣe ṣìnà rí. Mo á bí ẹlẹ́rìí pé Dára, kí ló tó fẹ́ pa Làǹdẹ̀? Ò tí ì dá mi lóhùn.
Mi ò pa Làǹdẹ̀ o. Látìgbà tí mo dẹ̀ ti dọ́dọ̀ Làǹdẹ̀, Làǹdẹ̀ ò lè sọ fún mi pé òun ká mi mọ́kùnrin rí àbí mo ṣe ṣìnà rí lábí òun. Èmi ò mọ ibi tí Làǹdẹ̀ ti ń gbọ́ rumour mi, màá tó ń fún Làǹdẹ̀ ní rumour. Làǹdẹ̀ ò lè sọ, kò lè, Làǹdẹ̀ ò lè sọ fún mi pé látìgbà tí mo ti délé òun pé òun ká mi mọ́ ṣìnà, àbó òun gbọ́ pé mo ṣe ṣìnà rí, àbó rí mi.
Tó bá yẹ ní ti bàbá tí tó fún ẹ ń dọ́gì, àdẹ̀mọ̀ pé mistake Mary ni. Ṣé o rò pé tó ṣe pẹ̀lú bàbá tí yẹn ṣe ókè ò ṣe ṣìnà rí? Kí ló mú ẹ débẹ̀? Kí ló mú ẹ tó fi ṣe? Ṣé òkè jẹ́ kí wọ́n á béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀? Nǹkan kí ló tí òkè ń fún ọkọ ẹ̀ ní òbòdò?
Nǹkan tó sọ fẹ́mi ń gbà yẹn, ó ní pé Làǹdẹ̀ ti change. Ó ní pé kí Làǹdẹ̀ pé because ó wá bá mi, ó ní àmẹ́rì gbà mí tí Làǹdẹ̀, kí Làǹdẹ̀ má tí ì fi nǹkan sóhun tán ni ó máa ti come. Mo wá sọ statement of ní tilẹ̀ tọ́lọ́hún, Làǹdẹ̀ ò kí ń jẹ chicken. So mòun náà ló sọ, mo ní Làǹdẹ̀ ò kí ń jẹ chicken. Tó wá lọ́jọ́ kan tá wá ṣe chicken, tó máa ní àpò sọ pé ó dẹ̀ fún Làǹdẹ̀ jẹ. Mo ní ó sọ pé Làǹdẹ̀ ò kí ń jẹ chicken, òun fún jẹ. Àwọn kíní èèwọ̀ ẹ̀ nìyẹn, pé ó dà pé àwọn kíní gan ó lè fà tó bá tẹ̀ ti stop láti máa fún ní chicken jẹ, ká tún wá wò, ká dẹ̀ tún wo, ká dẹ̀ tún ṣe àgbo, ká dẹ̀ tún ṣe fún wọn. Bóyá ó dẹ̀ sọ pé wọn kì í ṣe bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni.
Làǹdẹ̀ náà wọ́n jẹ chicken òfin jẹ́ pé case apá ẹ ó yàtọ̀ sí ìyàwó Mohbad, Dára.
Ó ń fún ní wọjẹ, ó ń fún ní wọjẹ ni màá.
Lórí mo sọ pé ikú tó pa ìyàwó Mohbad, ìyàwó ẹ̀ ló yẹ kó hold responsible.
Ah, you try.
Mohbad.
Ṣé o bímọ ọkùnrin, Dára?
Ọmọkùnrin ni èyí tó bí fún Làǹdẹ̀.
Ah, ìyá má jẹ Làǹdẹ̀.
Mi wàá mú àwọn méjì tó kù yẹn, ọmọkùnrin ni ti
Nígbà tí Làǹdẹ̀ sá kúrò nínú ilé lọ́jọ́ kìíní tó wá fi tó sọ́dà lágbe, mo ní ó sì máa jẹ́wọ́. Kí ló ṣe fún gbà yẹn, Dára?
Ó ti wà lórí kọ́.
Ó ti wọ̀ nǹkan.